Gómìnà ìpínlẹ̀ Zamfara, Gómìnà Dauda Lawal, ó mà ti tú àṣírí mínísítà kékeré fẹ́tọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí, ìyẹn Minister of State for Defence, Alhaji Bello Matawalle, wípé òun ní ògúnnágbòǹgbò tó wà lẹ́yìn àwọn Fúlàní apààyàn àtàfẹ̀míṣòfò tíjọba ń pè ní bandit lórílẹ̀‐èdè yìí o, pàápàá ní ìpínlẹ̀ Zamfara, tó sì ní ó yẹ kí ìjọba Tinubu kó ti fagídí gbé tàbí kó lè kúrò nínú ìjọba bí kò bá lè kọ ìfipò sílẹ̀. Ẹ rántí pé gómìnà Alhaji Bello Matawalle òun ni gómìnà ìpínlẹ̀ Zamfara kó tó di ọdún tó kọjá tí ètò ìdìbò wáyé, tí gómìnà Dauda Lawal tó wà lórí àlééfà báyìí tó sì lù ní ìlúkulù. Látìgbà náà ìní agbára ti bọ́ sọnù lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Zamfara àti lọ́wọ́ Bello Matawalle tó jẹ́ olùdíje wọn, tó sì jẹ́ pé gómìnà Dauda Lawal àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ìyẹn PDP, ló wà lórí àlééfà báyìí. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Continental, ìyẹn tó ń pè ní TVC, ní ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí, gómìnà Dauda Lawal tú àṣírí pé Bello Matawalle tó ń gba ìjọba lọ́wọ́ ẹ̀, ó lóun gan-an ní alátìlẹyìn àwọn Fúlàní apààyàn, ìyẹn bandit, ní ìpínlẹ̀ Zamfara. Ó ní gbogbo ìwádìí táwọn ṣe ló fi hàn pé òun ló wà lẹ́yìn wọn. Ó níbi táwọn yóò ti mọ̀ ni pé nígbà tí Bello Matawalle tó wà ní ipò gómìnà ìpínlẹ̀ Zamfara, ó ní wọ́n jí ẹnìkan tó jẹ́ akọ̀wé àgbà ìjọba ìpínlẹ̀ Zamfara gbé. Ó nígbà táwọn bandit náà tí wọ́n fẹ́ gba owó ìtanràn, yẹn owó tí wọ́n yóò fi tú sílẹ̀ táwọn ń pè ní ransom, ó ní inú ilé ìjọba níbi tí Bello Matawalle wà náà gbé owó náà lọ o, ibẹ̀ làwọn bandit ti wá gbà á. Ó ní bí Bello Matawalle ò bá jẹ́ alátìlẹyìn wọn, kí làwọn bandit ń wọlé ìjọba wa bá sí wa gba owó tó fi ń tú àwọn èèyàn sílẹ̀? Ó ní yàtọ̀ sí àwọn eléyìí náà o, ó ní ọ̀pọ̀ àwọn bandit ńgbà tí àwọn agbófinró bá ń wá wọn ló jẹ́ pé inú ilé ìjọba Zamfara lọ́dọ̀ Bello Matawalle náà máa ń sá sí. Gómìnà Dauda Lawal wá jẹ́ kó di mọ̀ pé bó bá jẹ́ pé Bello Matawalle ó jẹ́ ẹni tó lóòótọ́ ni, ó ní ó yẹ kó dúró dìgbà tí Tinubu yóò lé kúrò lórí àlééfà, ó ló yẹ kó ti kọ̀wé fipò sílẹ̀ fúnra ẹ̀ ni, ṣùgbọ́n tó ní aláìlójútì ni pẹ̀lú bó sì ti ń ṣe iṣẹ́ lọ nínú ìjọba. Ó ló wá jẹ́ kàyéfì àti nǹkan tó bani lọ́kàn jẹ́ pé irú ẹni tó jẹ́ alátìlẹyìn àwọn báńdíìtì ó ní wọ́n fi ṣe odidi mínísítà kékeré fétò ààbò orílẹ̀-èdè.